Ẹ kú déédéé wòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo rí nǹkan kan ní orí, I don't know whether it's TikTok or YouTube, má ní kí n fi sọ̀rọ̀. Ah, apparently there was a wedding between a British guy and a Cameroon lady. So they sent out invitations for the wedding. Church service, and after church service they're going to do like a reception. But most people, they didn't come to the church service. Few people came, but when it's time for the reception, everybody turned up. So òyìnbó yẹn, out of frustration and maybe looking at it pé ẹ lè wá bá wọn celebrate ní church, but you can come and eat food afterwards and drink and dance. Ó wá ní kí gbogbo àwọn tí wọ́n wá sí church pé kí wọ́n jáde kúrò nínú hall yẹn, which is not so good. But thinking of it, ó yẹ kó máa ṣe bẹ́ẹ̀ fún wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan, because a lot of Nigerians, when you invited them somewhere, they are not prompt. Even o lè sọ pé, "Come this time," they will never be there. The only thing tó lè fi débẹ̀ ni pé tí party bá bẹ̀rẹ̀ ní 4, kò kọ́ síbẹ̀ pé 12 ló máa bẹ̀rẹ̀, so they start coming at 4. I've been to a party tó jẹ́ pé they stop the party, èrò ti pọ̀ jù, they have to shut the party down. And another one, they made them to rent another hall láti put some of their guests in another hall. I've been to a party tó jẹ́ pé wọ́n sọ fún wọn pé, "Don't bring little kids," they still bring little kids. I've been to a party tó fún wọn ní dress code pé aṣọ báyìí ni kó wọ̀. Ó dẹ̀ pé wọ́n pe white, but some people, they wearing red, they wearing green, they wearing blue. I don't know why we are like that. And sometimes that's why Nigeria is like that, because a kì í abide to rules and regulation. Even though nǹkan tó òyìnbó yẹn ṣe, to me it's funny anyway, but it serves them right. Mo rántí ìgbà kan tí mo fẹ́ lọ sí party, ó yẹ kémi pẹ̀lú èèyàn kan lọ ni. Mo á ní kó dé ní time. Ó dàbí pé party yẹn máa bẹ̀rẹ̀ ní 5. Mo á ní kó dọ́dọ̀ mi ní 5, pé at least a dé party yẹn ní 6. Ó wá ní, "Ah, ṣáà la fẹ́ lọ tẹ́lẹ̀ party ni." Mo ní the reason tí mo máa fi tètè dé party ńgbà mi kì í ṣe pé láti tẹ́lẹ̀ party, but ṣé kò rí pé tí wọ́n bá invite wa sí party, tá bá tètè débẹ̀, a kì í ríbi jókòó sí, a máa wò hànà hànà bí ta fẹ́ jókòó sí. Wá ní àtòtọ́ ni. Mo ní that's the only reason tí mo máa fi tètè dé party, not that pé mi ní nǹkan láti ṣe, but I want to sit down, kí n wà comfortable. Kì í ṣe pé kí n dé party kí n wá máa wò káàkiri pé bo ni seat wà, because some people, they will tell them, "Don't bring little kids," they will bring little kids. Gbogbo àwọn ọmọ yẹn máa jókòó, kò ní sáyè fàgbàlagbà. Party kan lèèyàn kan sọ fún mi, lady yẹn sọ, "Don't bring little kids," they say bring little kids. She has to work them out. Another one, ó ní àwọn tó bá bóun ra mú aṣọ kọ́ máa wà, àwọn tó máa ṣọ lọ́jọ́ kan, àwọn tó bá máa ṣọ wọ́n dìde dúró. Ó ní láti lọ sí kó lọ gba microphone ni pé àwọn guest òun gangan wọn ò ríbi jókòó, àwọn tó pè ní pé kí gbogbo àwọn tó wọn ò pè yẹn kọ́ kúrò ní party. Ṣé ó tiẹ̀ le tó tó yẹn? Bí gbọ́mọ wá kí ni owó ló ń ná ni. Tó bá invite wa sí party, ẹ jẹ́ ká jókòó sílé wa, because we are wasting our time sometimes, and time is very very crucial, it's very very essential. Epo tá máa fi débẹ̀ ńkọ́? And epo is so expensive now. Gas very expensive, petrol Nigeria very expensive, and the time. And sometimes the party tí wọ́n bá really wò is the same thing, same music, same people ló máa rí, same dress code, same food, nothing different. The only thing nípa kan máa ń lọ láti pọ́n ara wa lé. But tí wọ́n bá sọ pé ká má wá sí party, ẹ jẹ́ ká jókòó sílé wa, or O gbọ́ pọ́n fẹ́ ṣe party, wọ́n ti invite gbogbo èèyàn, wọ́n invite ẹ. Late hour, bóyá ó kù 2 days, 3 days, wọ́n ṣẹ̀ wá ń pè ẹ́ tó dẹ̀ close money. Why do you have to go to that kind of party? Jókòó sílé ẹ, kó cross ẹsẹ̀. Bóyá wine ló fẹ́ mu tó ti wà chilled, gbé sẹ́gbẹ̀ẹ́, kó máa wo TV, nǹkan tó bá like, bóyá Netflix, bóyá Tubi. There's a lot of movies there that you can watch. But ẹ má yẹ ká ní ara wa lára fún anything. Bóyá ilé tó bá ń ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àwọn èèyàn wá jí dìde, because when they tell you nǹkan tó fẹ́ party wọn nìyẹn. Just do what people want in their party. Tó bá ní white ní kẹwẹ́, wọ white. Tó bá ní white, jókòó sílé ẹ̀. And if you can afford it, go and buy white and wear it. And ìgbà míì, white kàn ní láti wà ní aṣọ tó wọ̀ ní wọn ní kó wọ white délẹ̀. Ó lè jẹ́ white shirt, ó lè jẹ́ white pants. It's difficult for people. Àwọn míì, nonchalant attitude. Wọ́n á débẹ̀, wọ́n á ní party 4 p.m., wọ́n á débẹ̀ ní 10 p.m. I don't know why. Ojú òde ní tí wọ́n máa tún ṣakọ wọlé ni. Ẹlòmíì àti ẹ̀tún wọlé, òun fẹ́ kọ́ rí wọn bí ẹni pé wọn ò rírú ẹ rí. Àwọn míì kò máa ń ṣe nǹkan bí ara oko, bí ẹni pé they are not exposed at all. Bóyá tí wọ́n bá ń disgrace àwọn èèyàn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, bóyá wọ́n á ṣe nǹkan tí wọ́n fẹ́. Mo rántí TikTok tí mo wò náà, àwọn òyìnbó méjì tó ń lọ sí Nigerian party tó ní 6, wọ́n débẹ̀ ní 6:05. There's nobody in the hall. Àwọn tó ń ṣe nǹkan pápó ti débẹ̀. Wọ́n láwọn wọ́n kánjú lé wọn, àwọn tí ń run late, àwọn tí ń run late. It's a comedy skit, gbọ́n wọn tó ń ṣẹlẹ̀ nìyẹn. A ní time kìíní, a kì í bóyá pé kíyàn obey time, pé kíyàn débẹ̀ nǹkan ní 2, they won't be there 2. Táwọn bá wá ń ṣe nǹkan, wọ́n fẹ́ kó débẹ̀ ní time táwọn sọ, wọ́n máa bínú. But sometimes I give it to them pé ìgbà ìjọ kan ni mo lọ sí party kan tó ní ìyá náà pé mo late. Mo ní mi late? Ìjọ tèmi ṣe nǹkan, rántí ìgbà tó débẹ̀ tó wá dákẹ́. Sometimes we have to give some people a dose of their medication, káwọn náà swallow ẹ̀, kọ́ wọn bó ṣe ń rí lẹ́nu. Ọlọ́run ní mú gbogbo wa àdẹ̀ ní bọ́ ọjọ́ lọ́jọ́ lọ. Peace out, èrè o.